Nígbà ìdẹ̀ra, Ọlọ́run ìwọ ni mo gbójúlé. Lọ́jọ́ ìdánwò, jọ̀wọ́ sọ fún mi kí n bá fòyà o. Nígbà ilẹ̀ bá ṣú, Olúwa máa tọ́ ìgbésẹ̀ mi láyé. Bàtílẹ̀ bá mọ́, sọ fún mi kí n bá fòyà o. Ọ̀nà gidi kọjọ́ má yọ, ọ̀nà gidi kówó má là, ọ̀nà gidi mẹ́ja nípa odò orí akẹran níbi ìlàkójá, tèmi dọ́wọ́ rẹ̀ o Olùgbàlà.
Olúwa, nígbà ìdánwò gbàdúrà fún mi Olùgbàlà, kí má bàa tẹ́ ọ, kí má.
Ẹ ǹlẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ọ̀dẹ̀ ọ̀dà bí. A jáde láàárọ̀ yìí o. Ohun tá a jẹ là ń wá lọ, àní pàdé ohun tí ó jẹ wá. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun àtọmọ Yorùbá tí ń bẹ ní ìgbèrí ọ̀sà. Ohun tá a jẹ là wá lọ gbèrí òkun o. Àjò ni ó jò fún wa, àní jò sájò o. Gbogbo àwa tá a sì wà nílé náà, àní wà bákan náà bí omi adágún. Ilẹ̀kùn ọjọ́ òní wá ti ṣí àti jáde, jíjáde wa ká bá àánú Ọlọ́run pàdé. Ìpadà wọlé wa wá, má jẹ́ abókù ọmọ, má jẹ́ abókù ọkọ, má jẹ́ abókù aya. Má jẹ́ abọ́rọ̀ ayé wa dóríta kò yé mi mọ́. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Tá a bá rẹ nìkan tó pèrè ẹ̀ lọ́mọ ọ̀dọ̀ àgbà, tẹ́ ẹ̀ bá ti gbọ́ Lukman ọmọ Àyàndáre kì í ṣèmi o. Mo rò pé mi máa sọ fún yín pé oògùn àfọ̀ṣẹ, oògùn máyẹ̀hùn má gbé e déwájú mi. Bàbá rẹ mọ́lẹ̀ mi. Ń ta bá lọ́wọ́ àwọn tó bí wa ni. Kí ni ìwọ náà fẹ́ fàfọ̀ṣẹ sí? Sóun lọ ojú ogun ni. Àbọ̀fẹ́ bá lùjọ́ ń sọ̀rọ̀. Òtún tó bá fọ̀ṣẹ sí. Òótọ́ ọdún ti tẹ́rù kàpalẹ̀. Tó bá jẹ́ ní tí má má sòótọ́ gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ, Ọlọ́run yóò máa tẹ́wọ́ gbà. Ṣùgbọ́n tó bá ti jẹ́ni tí máa parọ́, o ò lè sọ̀rọ̀ kọ́lọ́run ọgbà. Fàfọ̀sẹ́lẹ̀, fàfọ̀sẹ́lẹ̀. Má gbé déwájú mi. Ẹ bá ń dà wọ́n jà pọ̀. Ẹ bá mi sàsí, má gbé déwájú mi o. Oògùn owó, má gbé déwájú mi o. Ṣùgbọ́n má dínà mọ́ mi. Kọ́nà tèmi náà là. Gẹ́gẹ́ bí ẹlẹ́dàá mi sì kọ́ mọ́ mi. Tí nǹkan máa lọ ní gbẹdẹmukẹ. Máa bọ̀. Ń pè ọ́ pé kó wá o. Wọnú platform mi, ó rí èyí tí wọ́n náà tágbára rẹ̀ ká tó ṣe ń bẹ́. Ó rí tó ṣe ń bẹ́. Ọ̀bọ̀ ọjà lọ́rọ̀ rárá, ó sì ọba jó ní gúngún ogun, ó jó ní lílọ̀ ọlọ̀, ó sì jó ní jíjó òjò. Wọn náà ọba máa jẹ asára. Àwọn tí wọ́n ń pè ọ́ lọ́lẹ̀ ọkàn rí pé ìwọ náà ti ń da aago mọ́wọ́, ó ti ń fi góòlù sọ́rùn, gbogbo nǹkan tí ń lẹ́ ń gbẹdẹmukẹ́. Ìwọ náà ti ń lọ ọjà ń tà, ọ̀ máa pẹ́nu lọ́wọ́. Torí pé tí ẹ bá lọ ọjà tí ó bá tà, fóònù ni ó máa tẹ̀. Ṣùgbọ́n ni ó lọ ọjà tájé ń wá dáadáa, kódà kò tiẹ̀ ní rántí pé wọ́n tan dátà látàárọ̀. Sẹ́ni tí wọ́n sọ pé ọjà yìí ọ̀yá oní 2 million, eléyìí nǹkan oní 5 mo ní ọ̀rọ̀ yìí pé wọ́n máa tẹ fóònù. Ọkàn lè máa gba kọ́ọ̀lù, wọ́n máa pè látòrí wa sọ ọ̀tán. Ọ̀lẹ ní máa tẹ fóònù nídìí ọjà. Ọ̀lẹ. Àbí tí wọ́n bá gba sẹ́kẹ́tìrì lókù. Ọ̀yá ẹja padà kú mẹ́ẹ̀ bọ́ bí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹ fẹnu mẹ́nu kẹ fìtìmẹ́tì kẹ sẹnu kẹ́mú. Iṣẹ́ yìí ọ̀dà púpọ̀. Kò sí ọjọ́ orí tí kì í lò. Ṣùgbọ́n ọ̀tọ̀ ọ̀bá níṣẹ́ lọ́wọ́ má lò. Mo ti fi ọjọ́ níbi ìwúlò orí ọká, ìyá rẹ̀ lélẹ́yìí. Bàbá àwọn náà tó ń bọ̀. Bàbá àwọn tó ń bọ̀. Ẹ̀yin ìyá wa kí n tó lọ jìnnà, iṣẹ́ kan bẹ tí mo jù sílẹ̀. Ẹ rí ní YouTube.
Mo pè é ní back to sender arọ́bí. Àwọn èèyàn wá ní mi ò ṣàlàyé lílò rẹ̀. Mo ṣàlàyé lílò rẹ̀, ǹjẹ́ fi nǹkan kan pamọ́ fún yín. Ẹnì pé mi ni mo sọ̀rọ̀ débi pé kódà ọmọ kékeré tí wọ́n ń gbé lọ́wọ́ gan lè lò, ẹ rọra wọ́n díẹ̀ síbi ògì rẹ̀ tí ó lò ó, ẹ ra wọ́n díẹ̀ sí i. Mo sọ pé ẹni tí ó bá lò ó gbọ́dọ̀ ní ẹ̀yọ́nú tó jiná dáadáa lọ́wọ́ tí ó lò lé lórí. Èèyàn lè fomi gbígbóná lò iṣẹ́ yẹn, a lè fi omi tútù la, a lè fẹ̀kọ́ gbígbóná lò, a lè fẹ̀kọ́ tútù lò. Kódà tó bá sì jẹ́ onífàájì, ohun tó bá fi ṣe fàájì fi lò ó, ọ̀tán. Ẹlòmíì náà máa bẹ̀rẹ̀ pé bàbá ìgbà wo lálẹ́ kò sígbà, ṣùgbọ́n tó o bá ti rí i pé àwọn èèyàn ń ba ẹ̀kọ́ lásìkò ìgbà yẹn ló fi ń da kí wọ́n máa lò dáadáa jù. Ṣùgbọ́n tó bá di pé o ò ní fàǹfà pẹ̀lẹ́ nìkan, ẹ̀ẹ̀kan láàrin ọ̀sẹ̀ tító, ẹ̀ẹ̀kan tító, ọjà lura, ọjà lura, kò sí táìmù tó lè lò ó. Sọ̀ǹgbọ́n báyìí, ìyẹn bẹ́ẹ̀ ẹ̀yẹ ìjà wọnú iṣẹ́ yìí lọ. Àwọn àgbàlagbà níbi tí ọ̀ká bá jókòó pẹ̀lú oúnjẹ rẹ̀ bá ọ̀ká nìkan kọ́ o, ọ̀ká nìkan kọ́. Ìwọ ọ̀dẹ́ ènìyàn gan-an tó bá níṣẹ́ gidi lọ́wọ́ tó jókòó ti ṣẹ́ rẹ̀, tó o máa wọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù káàkiri, tí àánú ń bẹ lọ́wọ́ rẹ̀ níbi tó jókòó sí àwọn èèyàn máa wọ wá. Tí ó bá sí àánú lára èèyàn, kó o bá gbéṣẹ́ kalẹ̀ kó o jókòó bẹ̀ látàárọ̀ dòru, èèyàn esisi ní yọwọ́ mi ni wọn ò ní déwájú rẹ̀. Ọ̀yá mú gègé rẹ̀ àti tákàdá rẹ̀ kọ̀ọ̀kọ̀ kìíní yìí lẹ̀. Ó dìjú mọ́rí ṣe é ni o. Lọ́wọ́ odidi ọ̀ká tó pé pérépéré. Wọ́n pa àwọn ẹlòmíín ń tà láàyè, wọ́n ń tà ní Kútọ́nù, wọ́n ń tà àwọn tí ń tà ẹ forí lórí ẹ fi kùlùkùn ẹ wádìí bí wọ́n ti ń tà ẹ rí àwọn tí ń tà mẹ́ òye rẹ̀ wọ́n ń tà. Bọ́n ṣe pa yẹn, ẹ wàá ka bìrìkìtì táṣẹ rẹ̀ ògé torí rẹ̀ ògé ẹgbẹ́jù ságbádá, ẹ ka bìrìkìtì bíi tí kájọ yẹn. Ṣùgbọ́n kẹ tó gbé ságbádá o, ẹ rí i pé tẹ bá wo àwòrán tí ń bẹ ní apá ọ̀tún, ewé kan wà ń bẹ, ewé adúró ṣùṣù. Àwọn bàbá wa pè wọ́n ní adúró ṣùṣù kì í dúró lóhùn nìkan. Sẹ́rí ewé adúró ṣùṣù yà á jẹ́ ayọ́ pọ̀. Ewé yìí òun ni ọkọ̀ wà nísàlẹ̀ agbada, òun la fi tẹ́lẹ̀. Orí rẹ̀ ni a wà ka ọ̀ka yìí lé. Táwa ti ka lé orí ọ̀ka yìí, a wà lọ wá irú yẹn pọ̀ gan-an ni. Irú náà yọ pọ̀. Irú wóró ni o. A wà kò bò lórí tí ó pọ̀, a fi bò ó, a lè ra bí igbá oko kan. Bágbára wa bá sá ti ka ni, ẹ dà lé lórí tí ó pọ̀ tí ó bo gbogbo ọ̀ka yẹn mọ́lẹ̀. Tẹ́ bá wá ṣe bẹ́ẹ̀ tán, ewé ọ̀là tútù rẹ̀ lẹ́rí ni, gbígbẹ rẹ̀ lẹ́rí ni, ẹ kò lè lórí ọ̀pọ̀ dáadáa. Ẹ ti kó lé kí n tó parí ẹ̀jọ̀ fi nọ́mbà alẹ́ torí àwọn tí máa gé prógráàmù wa. Ẹ fẹ́ darapọ̀ mọ́ wa ni àbí a fẹ́ ìrànlọ́wọ́ wa lórí àwọn ewé kan egbò kan tá a ti fi sílẹ̀, àbí ìtọ́jú ara nílànà ewé àti egbò, àbẹ fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín. Ẹ kàn sí wa, àwakọ́ Ọlọ́run ni. A nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa? Ẹ má gbàgbé ibi tá a bá dé o. +2348032983298, +2348032983298. Hotline mi ni mo fi lẹ̀, àjọ ń sún àjọ ń jí mi yẹn fún ọlọ́kàn sí. +2348133155111, +2348133155111. Torí nọ́mbà méjèèjì tí mo fi lẹ̀ yìí, tó bá ti pè é dàrẹ́ títí ọ̀dà olóhùn ìsìn lórílẹ̀‐èdè Nàìjíríà ni ọ̀yà pè mí ní WhatsApp, èèyàn sọ̀rọ̀ sókè. Rí pọ́ kọ́kọ́ pè mí náà kó tó di pò fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀, torí pé mẹ́sẹ́ẹ̀jì máa ń pọ̀. Sẹ́yìn náà mọ̀ pé ẹni tí yàrá ti pè tá a jọ ládéhùn tí bá ní pé fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀ tí n bá wá kà sí mọ̀ pé òun ti dẹ lẹ́sẹ̀ báwọn bó ṣe jẹ́ nù. Jẹun fún ní nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí +22954651928, +229546519 28. Ẹ̀yin ará Abidjan, Côte d'Ivoire, ẹ kú ojú lọ́nà bàbá ọgbọ́n. Mo ti wà ní Nàìjíríà báyìí o, títí tí oṣù kẹwàá yìí ó fi parí. Àbá tó ń gbẹnu lé lóṣù kọkànlá ní ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe ìgbàgbé èdè abadé. Mo ní pé ewé adúró ṣùfù ẹ̀jà ayọ́pọ̀ òun lẹ́ẹ̀kọ̀ọ̀kan fi tẹ́nu agbada. Ẹ wàá mú odidi ọ̀ká kan tó pé pérépéré, àṣẹ rẹ̀ ògé, orí rẹ̀ ògé, ẹ ka sí inú ewé yìí bí ṣe kájọ òun. Ẹ bá ti wá ṣe bẹ́ẹ̀ tán, ẹ wàá tọ́jú irú woro, ẹ dà lé lórí tí ó bù tán dàrú. Ẹ bá ti dà lé lórí tó bù tán dàrú, ẹ wàá lọ wá ẹlòmíràn máa sọ pé kí ni ìtumọ̀ dàrú? Dàrú ni pé Yorùbá kan ló ní pé èèyàn fi bò ó tó bò ó ní gbogbo ara tán pátápátá. Ni àwọn Yorùbá kan máa sọ pé yóò bò ó dàrú. Nǹkan àwọn bẹ́yìn ṣe é lò lọ́dọ̀ yín o. Mo rò pé mo clear Yorùbá yẹn. Ẹ bá ti wá fi bò ó ní gbogbo ara tán, ẹ wàá wá ewé ọ̀là tútù ni tàbí gbígbẹ, ẹ fi bò ó ní orí. Lẹ́yìn ìgbà tẹ́ ṣe bẹ́ẹ̀ tán, ẹ tún á mú ewé adúró ṣùṣù, ẹ tún á fi bò ó ní orí tí ó tún bò. Èyí tí jẹ́ pé òun ló wà nísàlẹ̀, òun ló wà lókè, pẹ̀lú odidi atari kan. Odidi atari lẹ́ẹ̀fì lé lórí tó ń tè, ẹ wàá bò. Ọmọ ìyá mi máa gbaná mọ́ndì. Só ti jó tán? Ó ti jó. Ọbẹ̀ dénú. Ọbẹ̀ ti dé, ọbẹ̀ ti dé, ọbẹ̀ ti dé. Gbogbo ohun tó o bá máa fi lo nǹkan ní ọmọ ìlú, o lè fi lẹ̀kọ, o lè dà á sínú oyin, ọmọ ẹmu tíì, o lè fi mọ pásítáàdì. Tọ́ba ti gbé ní fàájì ní ohun tó o bá fi ṣe fàájì rẹ̀ máa já sára. Mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra, tó o bá ń lo iṣẹ́ yìí, tí èsì ṣe pé ọwọ́ burúkú kan ń bẹ nínú ara rẹ̀, o ò gbọ́dọ̀ lo iṣẹ́ yìí kó má tọ́ka sí nǹkan rẹ̀. Ní agbára Ọlọ́run, gbogbo ẹni tẹ́ bá lọ kò ní gbòdì lára yín o, kò ní gbọ́ òdì lára yín o, yóò jẹ́ bí iná, yóò là bí òrùn. Àwọn ẹni bí wọn ò ní kojú bọ̀ o. Àti mọ ayé, ayé ìsìnmọ̀ wá o, ayé ò ní fa ayé hàn wá o. Á dára fún wa. Tẹ́ bá ń lo sẹ́yìn lọ́wọ́, ẹ máa ṣe sàrà dáadáa. Dandan ni ẹ rà á nígbà. Àwa kọ́ o, Ọlọ́run ọba ni o. Báwọn èèyàn ṣe ń lò tí wọ́n ń dúpẹ́, mo fi sẹ́yìn lẹ̀ fún yín tinútinú ni. Kí ló wá dé tọkùnrin yìí fi ń firú nǹkan? Tọ́lá àwọn èèyàn máa ń challenge mi gan. Kí ló dé tẹ́ fi gbogbo nǹkan báyìí lẹ̀? Àbá àbá fi ilé àwa náà ní ró àní rà àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó fún wa wọn kó kalẹ̀ ní. Táwa náà bá fún yín, àlè ráàánú. Àìjúbà àfògùn sínú kù. Ha lágbájá, èmi lèmi máa sọ fún yín pé tẹ́ bá fẹ́ sọ pé lágbájá, sàn jágelegbòso ẹkùn ló ń wò ó. Ọ̀rẹ́ ọkùn kan tí wọ́n bá tẹ́ bá fẹ́ sọ pé lágbájá ọmọ oògùn ẹni kó jókòó. Oògùn tí wọ́n ń gọ́gùn ó yàtọ̀ sí oògùn tó jogún bá, tí èsì àwọn oògùn inú ìwé pé a ó jó pọ̀, a ó gun pọ̀, a ó lọ̀ pọ̀, a ó sá pọ̀, a ó ní ẹ pọ̀. Ayé òde òní làwọn èèyàn wọn bá ti rí inú gbó súkàsúkà kan wọn kàn bẹ́ẹ̀ lubẹ̀ ni. Àwọn oògùn tí ewé tí wọ́n ti gọ́gùn, wọ́n bàbá wọn mọ symptoms débi pé wọ́n mọ dosage nǹkan yẹn tó yẹ kẹ́ni ó kẹ́ bí ewé kọ̀ọ̀kan kẹ́míkà rẹ̀ ó lè jura wọn lọ. Oògùn tó léèyàn máa lò, ọmọ symptoms àìsàn tí ń ṣèyàn, ọkàn ṣàdédé gbélé lọ́wọ́ oníkọ́sà máa ń lọ buhara. Rárárárárárá, kò rí báwọn, kò rí báwọn, kò rí báwọn. Ńgbà ẹnìkan béèrè lọ́wọ́ náà, kí ló dé ẹnìkan ń polówó gan ni, tọ́ba ti dá pélé yóò ní fòfó olókun, tọ́ba ti dá pélé yóò ní fòfó olókun, tọ́ba ti dá pélé yóò ní fòfó olókun. Mo ní àìbọ̀jọ̀ ọlọ́jà jẹ́. Fòfó olókun preservation ló wà fún. Ọ̀nà táwọn èèyàn lò fún ọ̀pọ̀ lọ́gán. Níbi Ọlọ́run bá fi yé kálukú mọ́ tọ́ ọkọ, òun ní lọ́ọ́ mọ̀ láti lò ó. Àìmọye nǹkan ni wọ́n sì fi ń pèsèàfù nǹkan. So mo ní bó ṣe jẹ́ nù. Á dára fún wa, Ọ̀yọ́ yẹ wá kò ní yé ẹ lẹ̀. Tó gbogbo ewé wa lọ́lọ́kan ọ̀jọ̀kan, ẹ má dé mọ́lẹ̀ o, ẹ̀yin náà máa ṣí ààrẹ ni o. Yọ yẹ wa o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Èyí tí a padà wá nínú wáyé wáyé, nígbà tó wà ló fẹ́ kí wọ́n sọ fún mi. Ẹlẹ́dàá ò sọ fún mi kí n má bọ̀yà o.
Ní kò má lè pa kádàrá mi là o. Iwájú la wá ń lọ ò láì fọ́ta pé o. Òkè ìṣòro gbogbo á ti pẹ̀tẹ̀lẹ̀ o, ẹlẹ́dàá mi o. Ilẹ̀kùn àkókò tó ilẹ̀kùn ayọ̀.